Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lè bá. Dem dey see us, dem dey emulate. Dem wan begin dey imitate. Maybe someday they go graduate. Many, many people no know how far Baba as e dey go. Owó lọmọ gbàgbé òṣì, Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o. Aha! Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Ẹ̀hẹ́n, àríyá rẹpẹtẹ. Yeah. Come on. Ẹ̀hẹ́n. Yeah. Aha.
Babátúndé Ànàmọ́, orin tí Saheed kọ lè mẹ́mọ́ ọba kọ. Nílé ayé mi, èmi ò lè ṣe o. Ìrẹ́ nìkan ló ń gbé káàkiri sí máa di ìṣẹ̀lọ́.
Àti ẹgbẹ́ Ọbánẹ́yẹ, obìnrin dáàbọ̀ you're welcome, àkú ọdún. À ń retí gbogbo ẹgbẹ́ bàbá ṣẹ̀fẹ̀ wọ́n máa bọ̀ lókè.
A ṣe dáadáa lábújá. A ṣe dáadáa lábújá o.
Gómìnà rẹ̀ fún ní ẹgbẹ̀rẹ̀gbẹ̀ lẹ́nu ọdún o. Àdúpẹ́ lọ́wọ́ gómìnà ẹni. Àpá àti ẹ̀rọ.
Onílẹ̀ òṣogbo ṣọṣọ.
Láàbí níjọ.
Ó ti tó tó sọ fún wọn, pàṣẹwájú ìmọ̀lẹ́jẹ́. Nígboro sórí, Adéfìlà sórí, kó ẹsẹ̀. Nígboro sórí,
Ẹgbẹ́ bàbá ṣẹ̀fẹ̀.
kó ẹsẹ̀.
À ń retí yín lókè. Ẹgbẹ́ ọbaṣẹ̀ àti Ìjẹ̀bú. À ń retí yín lókè. We have two more groups to end the Rẹ́gbẹ́rẹ́gbẹ́ parade.
Ànàmọ́, mo máa ń gbádùn ẹ o. Orí ti dàgbé ṣe ìyàtọ̀. Ànàmọ́, ànàmọ́, ànàmọ́. Èyí tẹ̀sán àìyé mi kàdúrà. Ọdẹ mi. Ànàmọ́, ànàmọ́, ànàmọ́. Ó yà gbogbo ọmọ ẹgbẹ́. Ayọ̀ àwọn ọmọ akẹ́mọ̀ rìn ìkúlẹ̀. Ó bá ṣùgbọ́n akẹ́mọ̀ rìn ìkúlẹ̀.
Àti ẹgbẹ́ Ọbánẹ́yẹ Aṣíwájú celebrating the Ojude Ọba 2026.
Ìjọba.
Ẹ wo bí báyìí sà.
Jọ.
Rashidatu Sifa.
And this is Ẹgbẹ́ Bọ́ba Máyégún Ìlú Apani. Akú ọdún o, ẹ̀mí máa ṣọmọdún o.
Rashidatu Wadana. Ọjọ́ bí ọgbọ́dọ̀. Ajá ní ẹ̀rọ máa. Ọjọ́ bí kọ́kọ́ torí gidi, ìṣọ̀lá ni ẹ̀rọ ní sí. Lọ́jọ́ torí gidi, ìṣọ̀lá ni ẹ̀rọ ní sí.
Àlùjọ wà lẹ́yìn tó sì yọjú. Àlùjọ wà lẹ́yìn tó sì yọjú. Bọ́bá Máyégún, ẹ pèrè bàbá ògbèrè, orin Mùsùlùmí. Bọ́bá Máyégún.
Akílẹ̀ Ìjẹ̀bú, ẹ máa bọ̀ lókè.
Olórí olórí lọ.
Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú, ẹ máa bọ̀ lókè.
Olórí ẹ̀fọ́ ìgbésẹ̀.
Àkú ọdún, àwọn arábìnrin ló bọ̀ yìí.
Anọmọ, anọmọ, anọmọ.
And this is ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣáájú. Aṣáájú. Ọbáyọrí obìnrin.
Ọbáyọrí ọkùnrin, aṣíwájú Akílẹ̀ Ìjẹ̀bú.
Mùsùlùmí kò máa lọ bẹ́ẹ̀.
Wọ́n bá wọn.
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Ìjẹ̀bú. Ọbáyọrí Àkìlẹ̀. Ọbáyọrí Àkìlẹ̀.
Ẹgbẹ́ Bọ́bagúnwà.
Àkìlẹ̀, ẹ máa sọ fún wípé orin Mùsùlùmí náà ni Ọbáyọrí Àkìlẹ̀.
Ẹgbẹ́ Bọ́bagúnwà.
Ẹ má dìtẹ̀ ọ́, ẹ má dìtẹ̀ mẹ́gbẹ́ wọn. Ẹni dánwò á tẹ́. Ẹ tí pọ̀ tó o, ẹ lọ pọ̀ sí wa. Ẹni dánwò á tẹ́.
Ẹgbẹ́ Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin, ẹ máa bọ̀ lókè.
Ẹgbẹ́ Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin. Ojú náà wẹ́ o.
Ẹgbẹ́ Bọ́bagúnwà, ẹ máa bọ̀ lókè. Ẹgbẹ́ Bọ́bagúnwà. Ẹ jẹ́ kí ẹgbẹ́ Bọ́bagúnwà ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú máa bọ̀ lókè. Thank you very much. That is Ọbáyọrí. Ẹgbẹ́ Bọ́bagúnwà.
Hello, sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́. Daddy.
Àwọn ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú lè fọwọ́ ọba ẹni tó tọwọ́ ní ẹni wé o. Àkó ọdún ẹ̀mí ẹni aṣọ́pọ̀rẹ̀ o. Ìwé mi jẹ́ àṣemọ láṣẹ Èdùmàrè. Ìgbà mẹ́rin àti wọ́n.
Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú, àkú ọdún, àkú ìyèdún. Ẹ̀mí wọn ṣọ̀kan.
Àṣẹ o. Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Àwọn retí gbàgbé ẹni lọ́wọ́lọ́wọ́ náà o. Àṣẹ ọdún o.
The Bọ́bagúnwà has come. Gbogbo ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin, ẹ máa bọ̀ lókè.
Dédé ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin wà níbẹ̀ o. Ẹ máa wà lókè níbẹ̀, òkè ráyé wà. Òkè ráyé ní. Òbí kọ̀wé. Dédé ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin. Ẹ máa wà níbẹ̀ o. Àsìkò bẹ́ẹ̀ ní ṣọ̀rẹ́ o. Àkú ọdún o. Àkú ìyèdún. Èmi jẹ́ àṣemọ́ o.
Ẹ jẹ́ kí gbogbo ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà kí wọ́n máa bọ̀ lókè.
Ẹ̀yin olólùfẹ́ ẹ̀ tí ìjẹun ni. Bóyá.
And this is ẹgbẹ́ Ọbáyọrí obìnrin.
Àkàkà máa wọlé máa rọra ṣẹ́gun àkàkà.
Thank you very much. Please, let the Bọ́bagúnwà come up. We are waiting for you. The Bọ́bagúnwà, please come up. I can see the Iyalode. Àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wá sọ̀kọ̀ ọdún o.
Àṣẹ.
Let all the Bọ́bagúnwàs come.
Ṣọlá àjùwèjúwe.
Each representative, please come up.
Dédé Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin ó sì kàn wọ́n, ẹ máa wà níbẹ̀ o. Dédé ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà lọ́kùnrin lóbìnrin. Ẹ máa wà níbẹ̀ o. Ẹ gbéra lẹ̀ pàápàá pàápàá.
Tiwa o, ìwé níjà ṣe mọ́ láṣẹ Èdùmàrè. Déédéé ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà. Àwọn ọmọ ẹgbẹ́ Bọ́bagúnwà lóbìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Àṣẹ Èdùmàrè. Àwọn ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Àwọn ọ̀rẹ́ ìjọ ọba ìlú lọ́wọ́ wáyé o. Akọ́dún o. Ojúde Ọba 2026.
Ẹ̀yà àgọ́ lọ́nà o, ànàmọ́ púpọ̀ o, àgọ́ lọ́nà o. Dúró, ọba yọrí ẹkùn pé ọkọ̀ lọ́sẹ̀ yìí, àgọ́ lọ́nà o. Àgọ́ lọ́nà o, àgọ́ lọ́nà o. Ànàmọ́ púpọ̀ o, àgọ́ lọ́nà o. Wọlé ànàmọ́ púpọ̀ o, àgọ́ lọ́nà o. Wọlé ọkọ̀ lọ́sẹ̀ yìí, àgọ́ lọ́nà o.
Ẹ̀mí wá sọ̀kọ́ yóò.
Ìṣẹ̀lẹ̀
Please let them come up.
Lábẹ́ báyọ̀ ọ̀ṣìkò máyà, ọ̀ṣìkò máyà má fi ṣèbínú. Wọ́n náà ò gbọ́dọ̀ dárú. Èyí tó ń ṣe lẹ́sìn bàbá
Celebration of beauty. Celebrating Ojúde Ọba 2026 is Ẹgbẹ́ Ọmọnìyẹ Ọmọọba. Ẹgbẹ́ Ọmọnìyẹ Ọmọọba. Celebrating culture in style. Ẹgbẹ́ Bàbá Ṣẹ̀ṣẹ̀. Àmọ́
Ìṣọ̀lá Babátúndé Ànàmọ́, orin tí Saheed kọ lè mẹ́mọ́ ọba kọrin. Nílé ayé mi, èmi ò lè ṣe o. Ìrẹ́ nìkan ló ń gbé káàkiri sí máa di ìfẹ́
Àti ẹgbẹ́ Ọmọnìyẹ obìnrin. Obìnrin Diamond, you're welcome. Àkú ọdún. À ń retí gbogbo ẹgbẹ́ Bàbá Ṣẹ̀ṣẹ̀.
Lókè.
A ṣe dáadáa lábújá. A ṣe dáadáa lábújá o.
Gómìnà rẹ̀ fún ní ẹgbẹ̀rẹ̀gbẹ̀ lẹ́kọ̀ọ́ ìwé o. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ẹni.
Ṣubú ṣọṣọ.
Yàrá ní jọ.
Ó ti tó tó sọ fún wọn, pàṣẹwájú wọn ló jẹ́. Nígboro sórí, Adébílà sórí, kó ẹsẹ̀. Nígboro sórí,
Ẹgbẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀.
Kó ẹsẹ̀.
Àrètí yín lókè. Ẹgbẹ́ ọbaṣẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú. Àrètí yín lókè. We have two more groups to end the Rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ parade.
Ọ̀nàmọ́ mo máa ń gbádùn ẹ o. Èyí ti ká tó ṣe ìgbà tó. Ànàmọ́, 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 èyí tẹ̀sán ìgbẹ́ mi kàdúrà. Ọdẹ mi, ọmọ, ànàmọ́, ànàmọ́. Ó yà tó fún ọmọ ẹgbẹ́. Ayọ̀ àwọn ọmọ akẹ́mọ̀ rìn ìkúlẹ̀. Ó bá ṣùgbọ́n akẹ́mọ̀ rìn ìkúlẹ̀.